Elédùà, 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 àdán gbògede. Elédùà, oyèlégbò títìrì ní tìrì. Oyèlégbò títìrì ní tìrì. Àdán ládọ́rí wù. Elédùà lẹ́yẹlé. Elédùà, ire ní kò rò máa rò bí. Elédùà, torí àbínú òde ní. Elédùà, Elédùà, mo fẹ́ sọ̀kò má sọ̀kò, ẹ̀yà Elédùà ló fò. Má sọ̀kò, má sọ̀kò, ẹ̀yà Elédùà ló fò, má sọ̀kò. Ire ló ṣe kò ṣe bí, ọmọ adániwù ló ṣe bí Elédùà. Elédùà, mi ò rò bí ire ni mo rò Elédùà. Ire dá mi lẹ́jọ́, ire dá mi lẹ́jọ́, ire dá mi lẹ́jọ́. Elédùà, Elédùà.
Àkànjí jọ̀ọ́, Àkànjí, kò rí bó ṣe rò ó. Àkànjí jọ̀ọ́, yé, Àkànjí, yé.
Ara ní máa gbé bọ̀ wálé. So òṣì orí burúkú táwọn obìnrin fẹ́ máa ṣe. Ó sọ tí máa gbé bọ̀ wálé mọ́. Ok, kò sí wàhálà.
Mo wà, àǹtí, ẹ̀yin ní kẹ́ bá Fèyí sọ̀rọ̀. The way she dresses, I don't like it. Mo dẹ̀ ti bá a sọ sọ sọ. She won't listen.
Bọ̀ṣadé, kí ni gbogbo nonsense yìí náà? Mi ò sì máa sọ fún ẹ countless times kò sí nǹkan tó ràn bí.
Bíi kí ni? Etí mi ti kún nínú campus yìí. As a matter of fact, wọ́n ní bóyá wà àti Ṣadé gan bóyá lesbians ni.
Ẹ̀yin náà ti gbọ́.
Ah ah. Àǹtí, ṣó ipò tí fẹ́ fi tiẹ̀ kó bọ́mọ lọ́mọ?
Ah, àǹtí. Ah.
Kí ni àǹtí ẹ̀?
Kọ́mọ rẹwà báyìí kó má ní boyfriend.
Ah, ó tún gègé sẹ́yìn. Báwo ló ṣe fẹ́ ní boyfriend when she dresses like one of them? She's in competition with them now. See, Feyi, you are a very pretty girl. Men should be flocking around you, not you dressing like one of them.
Ah, ah. Ẹ wá, àǹtí. Ah. Mama try, mama. Ah, I will do something about it.
Mama try. Ah, ah.
I will do something about it now.
Do something about it now. That's what you keep saying. See, when next I see you, mo fẹ́ rí adjustment. I need to see better next time. Is that a promise? Kí ló fẹ́ ṣe fún un?
Tààrí náà la kún bẹ́ẹ̀ sọ.
Ó yá, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Ewu anything tẹ́ bá ní sílé o.
Wàhálà. Ó yá, ìwọ náà ló máa lọ sí tomboy. Dídé ah.
Ẹ ti ń fi pé mọ̀mọ́ náà dá.
Ẹ káàbọ̀ sá o.
Wow. Báwo ni Òkèlè?
Dáadáa ni, welcome sir.
Ṣé ní kankan obìnrin ni?
Rárá sir.
Alright.
Yes sir.
Ah, màámi rẹ̀.
Ẹ pẹ̀lẹ́ sir.
Hello, màámi.
Ǹlẹ́ o, ọkọ mi Àkànjí. Ṣàlàáfíà ni o, ìyẹ̀rú ọ̀kìn tèmi. Ọlọ́fàmọ̀jọ, Ọlálọ́mí àmọ́ ṣíjú kọ. Ṣàlàáfíà ni, ṣọwọ́ ń yá.
Màámi, ẹ ṣé. Ẹ ṣáà má bínú sí mi pé mi ò tí ì yọjú sí yín látijọ́ yìí.
Kò tí mọ́ra. A ti mọ̀ pé iṣẹ́ tẹ́ gbà ní ọ̀nà fún dẹ̀rí ọ̀nà ọ̀run, mi ò bínú sí yẹn o. Mi ì bínú o, ọkọ mi. Ọlọ́run á máa fún yín ṣe o. Olúwa á máa pàlọ́ àtàbọ̀ mọ́ o. Ọkọ mi, má sọ pé mo tún dé o. Ìtí mò ń wí náà ni o, tá a sì jọ ń sọ látijọ́ yìí. Nípa ọ̀rọ̀ ìyàwó ẹ ni.
Màámi, mo ti sọ fún yín pé kẹ́ yé pobìnrin níyàwó mi mọ́. I don't like it. Don't call her my wife again. Ọ̀dàlẹ̀ ní ọmọ yẹn náà. Màámi, ẹ jọ̀ọ́, ẹ stop ẹ. I don't like it.
Àkànjí, ọkọ mi, ò dẹ̀ jọ̀ọ́, ò dẹ̀ jọ̀ọ́, dáríjì ọmọbìnrin yìí kó o gbà padà. Bá a ṣe ń sọ látijọ́ yìí náà nìyí tó ń lọ pé rárá, tẹbí tará ló ti bẹ́ẹ̀ sọ. Ó ń ká gidi tológun ìborí náà ni. Kí ló dé? Kí ló ṣe tó le tó yìí? Torí bó ṣe ń dágbé tó ń dá jí, tó ń dá sùn, tó ń dá jí, kò ń ṣe tó bójúmu. Ẹ bá ṣe lọ ẹlẹ́ǹkejì, kì í ṣe tó bójúmu. Gba ìyàwó ẹ padà.
Màámi, mi ò dágbé, mi ò dá sọ̀. Ẹ wo, ẹ má worry. I have a wife now and very soon I'm going to bring my wife to you in the village. Ṣé gbọ́ màámi, mo máa mú ìyàwó mi wá.
Bẹ́ẹ̀ náà lọmọ tó bí náà. Ọkọ yarí ni pé kì í ṣọmọ ẹ o, ọmọ àlè ní. Àgbà tá lọ ṣe DNA test tí result jáde ló di pé wọ́n ló ní. Ṣé bàbá ṣe sọmọ nù nìyẹn? Ọmọ òun náà ló dẹ̀ wá di pé ò jẹ́ kẹ́nì kankan rí, ló jẹ́ kó yọjú sèmi gan fúnra mi báyìí.
Màámi, màámi, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ school ni ò jẹ́ kí Fèyí ráyè wá rí yín náà. Tí Fèyí ò bá lọ sí school, why not? Mi ò bá ti gbé wá náà, gan fúnra ẹ̀ gan lè wá fúnra ẹ̀. Plus, èmi gan fúnra mi mo ti sọ fún yín, mo ní tí ẹ bá miss Fèyí, ẹ máa bọ̀ lẹ́kọ̀ọ́. Yes, ilé nílé yín, ẹ máa bọ̀ lẹ́kọ̀ọ́. But ẹ gbà ẹ wá sẹ́kọ̀ọ́.
Mi ì lè wá, ọkọ mi. Ẹ jẹ́ máa wá yọjú wò bí mo ṣe wá, bí mo ṣe ń lọ yẹn náà ni. Ẹ ṣó orí tèmi yé mi. Ẹlẹ́wà ṣàpọ́n tó mọ́rẹ́ dání. Tán bá bí léèrè, á máa rí un wí. Igbe tèmi yé mi náà ló máa máa ké. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, torí ìjẹ́lẹ̀jẹmọ̀ ni. Ṣé nígbà tèmi náà bá wá sọ pé n tó ń sọ yẹn pé kémi náà máa bọ̀ lẹ́kọ̀ọ́ kí n wá jókòó tí, àbí n tó ń wí kọ́ látijọ́ ìkànnì yẹn kí n wá jókòó tí kí n fi ilé lẹ̀. Ìgbà onílé bàbá ẹ̀ ò ní dahoro, Ọlọ́run má sọ lè wà dahoro, jẹ́ kémi jókòó báyìí. Bó bá jẹ́ pé iná lè fẹ́ máa wò mí, bó bá ráyè, bó dẹ̀ jẹ́ ọmọ náà ni, ṣùgbọ́n kémi máa wá àbí kí n máa lọ yẹn, àbí kí n wá jókòó sọ́hùn, wò ó. Kò ní ṣeé ṣe, ọkọ mi.
All right, ma. Ẹ ṣé gan.
Bá ń kọ́ ọmọ mi. Ànípàdé ayọ̀, ó dà. Bá mi ronú sí ṣá, bá mi ronú sí. Ọlọ́run á fún ẹ ṣe, ọkọ mi. Ọlọ́run á dẹ̀ gbà fún ẹ. Àdúrà gbà, wà lálùbáríkà.
Ẹ káàbọ̀ sà.
Yà, báwo ni?
Yes, ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ rí yín sà.
Ah, ṣé kò sí?
Ẹ kò sí sà. Ẹ mo torí gbogbo bí ẹ̀yin àti grandma bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lórí fóònù, gbogbo ẹ̀ ni èmi náà fi tí kọ. Àti pé ẹ̀kọ́ kan tí wọ́n bá wá bíbá yìí, àwọn nǹkan míì tẹ́ máa ń sọ nílé náà, ó máa ń gba etí mi kọjá ńgbà tí ìjẹ́pọ̀n gé mi létí lọ. So mo wá rí i pé òótọ́ ọ̀rọ̀ ni grandma sọ, torí pé kò sí àpọ́nlé kan fún ọba tí kò ní olórí.
Jọ, grandma ẹ̀ ò ṣe ti tèmi àbí tiẹ̀?
Tẹ́ ẹ bá sọ̀rọ̀ tán lórí fóònù ńsìn, kò ń ṣe grandma tọ̀dọ̀ mi.
Ẹ̀ tèmi ń bá sọ̀rọ̀ lórí fóònù.
Bẹ́ẹ̀ ni.
Nice one.
Mo rí i pé ọ̀rọ̀ wípé àbóyá ó ṣe obìnrin kò sí obìnrin, tó bá jẹ́ pé àwọn mọ̀mọ́ tán ti lọ náà ni ẹ fẹ́ gbà padà, ẹ gbà wọ́n padà. Kéèyàn máa wo ọkùnrin kéèyàn sẹ̀ máa fi kinní gbálẹ̀ ní kísìnì máa fi irú èmi náà ní ìsìn báyìí, ká ní irú wọn wà nílé ni olúwẹ̀ máa ti jẹun, olúwẹ̀ sẹ̀ máa lọ dákà jẹ sẹ̀ máa lọ. Lèmi náà ṣe ní pé kò sí àpọ́nlé fọba tí ò lólórí lóòótọ́ nǹkan tí mo kàn.
Ẹ ẹ okay, ẹ jọ, mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀ níbí. Is the advice for me?
Ẹ mo intro lásán ni mo ṣe, mi mo kàn sọ call tẹ call.
Ṣé fún èmi ni òun advice? Okele, are you mad?
Sorry, sir.
Are you stupid? Question mi mò ń béèrè lọ́wọ́, answer mi. Torí tó o bá stupid, o ní máa advice mi. Màá ní kó gbé lọ sí barracks, kó gbàgbé ẹ síbẹ̀.
Sorry, sir. Sorry.
Kí ló ṣe é náà?
Sorry, sorry, sorry.
Ṣé wàá okay?
I'm sorry, sorry, sir.
Jọ, iṣẹ́ wo ni mo gbà fún ẹ níbí? Iṣẹ́ wo ni ò ń ṣe gangan? Are you a counselor?
I'm a gatekeeper.
A gatekeeper? Jọ, báwo ni gatekeeper, explain fún mi, báwo ni gatekeeper ó ṣe jọmọ́ adviser and counselor? Tell me. So gbogbo ọ̀rọ̀ tèmi sọ lórí fóònù, ó ní wọ́n tẹ́tí sí, àbí?
Mi.
You're a bloody fool.
Sorry, sir.
I will lock you up and forget you inside the barracks.
Sorry, sir.
Sorry for yourself. Wọ́n gbàgbé ẹ, wọ́n gbàgbé ẹ sí barracks. Wọ́n ṣe é báṣubàṣu.
Ẹ má bínú, sir.
Bloody fool.
You are welcome, sir.
Bloody civilian.
You are welcome, sir. Ah! Ẹ ṣé téèyàn bá tiẹ̀ ṣe sójà náà, ṣé abẹ́rẹ́ tán fún wọn láti jọ yìí, wọ́n ń gbà mí gbogbogbò, olúwẹ̀ ò sì lè sọ̀rọ̀, iṣan gan ti kọ́ọ̀tì gan báyìí. Lórí pé yẹn kan advice wọn pé ẹ gbà yàwó yín padà, ẹ mọ̀ bọ́gà ti bẹ̀rẹ̀ sí pariwo lórí èèyàn. Wọ́n tún bí mi ó tiẹ̀ yẹ kí mo kàn wo kíní mọ́ wọn lára. Báwo ni ẹ ti máa béèrè question ẹ mọ sẹ́tì mò ń sè ẹ wá níṣẹ́ ò lẹ gbà mí fún? Ṣé mo jọ yọngídù lójú yín ni? No, wọ́n tún ní wọ́n máa gbé mi lọ bára. Ẹ gbé mi, ẹ gbé mi, ẹ gbé mi o. Ẹ gbé mi. Kí ni gbogbo eléyìí pé ká kàn advice yín o, wọ́n lè mi ń tẹ́tí sí fóònù àwọn dey play. Ah, aláǹdákàjẹ́ ẹ má rí gbà yẹn kẹ́ wà bẹ́ẹ̀ gbà náà.
Okele!
Ẹ sir, ẹ lọ sir, yẹ.
Fèyíkẹ́mi, ọ̀rọ̀ daddy ẹ̀ ti ń sú mi o. Mi ò feel pé máa yí like mi rárá o.
Ṣe máa sọ̀rọ̀ báyẹn?
Àwọn nǹkan tí mo notice ni, he doesn't like me.
Sister Ṣìkẹ́mi. Ah, ẹ má jẹ́ kó sú yín náà. Mo ti sọ fún yín. Mi ò lè lajú mi sílẹ̀ kí n jẹ́ kí popsi mi kó fẹ́ ìyá àgbàyà ìyá arúgbó yẹn sílé. Ah ah, ṣé tí ń wá èmi ni? Ah, mo like ẹ o. Ṣé èèyàn mọ̀ pé ó popsi mi nìyá yẹn ranjú mọ́ ni? Ẹ náà, ó popsi mi ló ranjú mọ́ náà. Màá lajú mi sílẹ̀, màá jẹ́ kó fẹ́ ìyá yẹn. Kò possible. Ẹ wo, ẹ má jẹ́ kó sú yín. I'm on point. Ẹ má panic.
Ẹ máa gbọ́, mi ì sọ pé you are not on point, but kí wàá la máa ṣe? That's the next thing tá a máa rò sí ni pé kí la tún fẹ́ ṣe to make him like me.
Ah, Sister Ṣìkẹ́mi, ẹ ti ń fall hand mi.
Wo.
Ẹ ti ń fall hand mi now. Ẹ jẹ́ kí n já yín. Ṣé popsi mi bọ́ ṣe wọ̀nyí? Wọ́n appreciate gifts.
Eh.
Yes now.
But ìwọ náà tún sọ ọ́ sí òní gift. Ibo ni mo ti fẹ́ rí owó tí mo fẹ́ fi ra gift fún èèyàn bẹ́ẹ̀? Jọ sọ fún mi, ṣé mọ́tò mo fẹ́ rà ni àbí mo fẹ́ ralẹ̀ fún wọn?
Ṣé mo pé tí ń fall hand mi? Ẹ ní láti ra mọ́tò fún popsi mi, ẹ ní láti ralẹ̀ fún wọn. Ṣé rí àwọn little things kan wà tó máa ń jọrọ àwọn èèyàn báyẹn lójú?
Eh.
Yes now, be lovely wristwatch, nice perfumes and àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé èèyàn like máa smell nice ni?
Ẹ ọ̀rọ̀ tèmi kọ́ là ń bá ẹ sọ jàre, ó bẹ̀rẹ̀ kó máa wíru wà máa wíru.
Nìyẹn, kí ló ṣẹlẹ̀? Ah, mo ti sọ fún yín, mo ti já yín, nǹkan tó máa ṣe nìyẹn. Sister Ṣìkẹ́mi, tẹ́ bá tún fẹ́ pákó. Hey! Kẹ́ tí wàá lọ mú oúnjẹ sè.
Ẹ̀bọ̀ ó mọ̀ pé yẹn náà máa
Nǹkan kékeré ò bá ti fi yẹn bẹ̀rẹ̀ náà.
Sister Ṣìkẹ́mi, weak point daddy mi, all like oúnjẹ bíi. Daddy mi like yàn mú oúnjẹ sè, wọ́n like oúnjẹ tó dùn. Ah, tí mo trust wọn, wọ́n panic.
Èmi Get out.
Ẹ ń panic.
Kò ṣe pé mò ń panic, kò yẹ bọ́, mo kàn ń wò pé báwo la ṣe fẹ́
Òjò ní yín já. Mo fẹ́ trust yín náà.
Ẹ bọ̀, ó sọ pé gift máa work.
Ah, oh.
Má bínú ẹgbẹ́ tó, kí ló ṣẹlẹ̀?
I ní gift máa wọ̀ okay. Calm down. Ẹ má panic. Ṣé ẹ ṣe ń panic?
Bọ̀jọ́ kí mo máa sọ fún ẹ pa àwọn ìmúra
Uṣe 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 nàbí kí la fẹ́ pè ẹ́ báyìí?
Fèyí.
Yes, babe.
Ojú tí mo fi ń wo ọ̀rọ̀ yìí yàtọ̀ sí bí o ṣe ń wò.
Ṣadé ò dẹ̀ sọ̀rọ̀ náà. Kó tó máa fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ.
Ọ̀rọ̀ Sister Ṣìkẹ́mi náà mo sọ. Torí ojú àǹtí yẹn ràn ju bí wọ́n ṣe rò lọ o. Kó má lọ fi ọmọ àparò sábẹ́ máa gbìn ká.
Ṣadé. Ṣadé. Ṣé Sister Ṣìkẹ́mi tí ń wò yẹn? Mo trust wọn dákú. Mo trust wọn jù. See, let me tell you something. I saw the fact that she's my school mother. She's my blood. She's my alábàárò. Wo, mi ò fi Sister Ṣìkẹ́mi ṣeré o. Tí ò bá ń ṣe pé mi ò kàn fẹ́ gba ipò bestie lọ́wọ́ ẹ̀ ni, mo bá náà ti di bestie mi.
Ẹ̀ẹ́n, wàá gba ipò bestie.
Má jealous now.
Well,
Kò rí bó ṣe ń sọ, honestly. Wo, ó pè mí kí wọ́n fẹ́ daddy mi ju kẹ́lòmíì fẹ́ wọn lọ. Wo babe, forget jàre.
Well, if you say so, torí kó má lọ dọ̀la kí n máa sọ fún ẹ pé mo sọ fún ẹ o, mo dẹ̀ sọ bẹ́ẹ̀ náà. Well,
Ṣadé, o ní àtẹnumọ́. Ah, I dey fear you like this.
Okay.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ṣáà ti sọ tèmi.
Ìwọ ló mọ̀. Ìwọ ló mọ̀. Ah ah, Sister Chikemi, I don't hear you. Na you sabi. Wo, tó bá ti di 7 lọ́la, jọ jí mi o. Má jẹ́ lọ sùn fálálá gbàgbé lecture o.
Ó ṣe ní kí Sister Ṣìkẹ́mi ẹ̀ kó jí ẹ.
Ah! Ṣadé. Ṣadé.
Abẹ́gi.
Wo, má worry. Ọ̀rẹ́ mi àti ẹkùn ṣe ni. Tó bá wọn ẹ̀kọ́ má jí mi.
Mo ṣáà máa jí ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà.
O ṣe, mo mọ̀ pé ó like mi. Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín?
Ọmọ, o fine, o rẹwà, o tún fit.
You understand?
Wo baby, ọmọ ayé ni ẹ́, ayé dẹ̀ nílò ẹ̀.
Ọmọ ayé ni mí. Ayé dẹ̀ nílò mi. I still don't understand.
Okay, we are black angels. Àjẹrí kan tá fẹ́ lò lára ẹ̀, ìwúlò pọ̀, tẹ́ la ṣe wá bá ẹ̀.
I'm so sorry to disappoint you. I am not interested. Because nǹkan tó wù yín kàn mí. And ẹ jẹ́ kí lè jẹ́ last time tí màá bá mi sọ̀rọ̀ nǹkan báyìí. And when you're done, ẹ lè jáde kúrò ní yàrá mi.
Really?
Really?
Ṣé mi ẹ̀jẹ̀ gbé?
Torí tó bá jojú ayé, ayé á jojú ẹ̀.
Ẹ kọ́ sí kúrò ní yàrá mi jọ. Ojú ayé nìkan kọ́ ojú ọ̀run ni. Ẹ gbọ́ ṣe rí. Get out of my room!
Wàá spell ẹ̀.
Stella ni.
I no tell you make you no pass.
Abeg get out!
But no choice pass.
Wọ́n máa rí bọ́ ṣe rí ní yàrá mi lẹ́kọ̀ọ́ jù.
Orí ni ó pọrùn, ọrùn ni ó porí, òun lọ̀rọ̀ ọ̀rẹ́ mi àti Àlàgbé.
O ṣé ọ̀rẹ́ mi, sórí mo nífẹ̀ẹ́ ọmọkùnrin náà púpọ̀ gan-an ni. Wo, ikú ní gbaṣọ lọ́rùn ewúrẹ́, kò sẹ́ni tí ó yà wá.
Tó tó bá wọn, ikú bíi ti bò ó. Ọ̀rọ̀kùnrin ò mọ̀ tó ń tẹ̀ ń pọ́n gẹ̀gẹ̀ báyìí, mo mọ̀ ń wí.
Kò yé ni.
Díẹ̀ ń sọ fún ẹ kí n ṣe bíi tàlágbé tèmi. Ó mọ nǹkan kan, alágbé tèmi nìkan.
Ní ọmọkùnrin tó dáa lójú báwọn, ó tún wá kàwé. Níwọ náà, jọ torí Ọlọ́run, bí wò bá fi ilẹ̀, bó bá fi ọ́ lẹ̀ ńkọ́, kí ló fẹ́ ṣe sí i?
Ṣé ò yà wò? Irú ọ̀wọ̀ òfò ọ̀rọ̀ àlùfàǹṣà wo ló ń sọ lẹ́nu? Alàgbé fèmí lẹ̀. Ah, kì í ṣẹjọ́ rẹ̀. Èmi tí mo wá jókòó tí ẹ̀ ń sọ ìyá rẹ̀ ni. Ṣé ó ti yá tí ìwọ máa lọ àbí ó sì yá tó máa lọ?
Ó sì mọ́ ń tètè bínú jù. Ìbínú ni o, kò mọ̀ pé lówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ọ̀rẹ́ mi, iyùn náà pọ̀. Bó ló ṣe àmọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀ wá bá wọn? Ìwọ tó yẹ kí inú rẹ̀ mọ ọdún pọ̀ rẹ̀ wá rọkọ̀. Iyùn pọ̀ o.
Mo mọ̀ mọ tí mò ń sọ, ìmọ̀ rere burúkú sí ọ. Torí mo nífẹ̀ẹ́ rẹ náà mo sì ń sọ gbogbo eléyìí tí mò ń sọ èyí o. Ó dáa náà, mọ́ bínú. Èṣù Ẹ jọ lóra yín.
Ọ̀nà mọ́ bínú. Àmì o, àmì o.
Ọjọ́ ìgbéyàwó rẹ̀, èmi ní sọ̀rọ̀ rẹ̀.
Rárá o, rárá o. Ọ̀rẹ́ kí ni? O gbọ́, ta lọ̀rẹ́ rẹ?
Ẹni sùúrù. Ṣé rí, owó lówó, òwò lówó. Tèmi sì wà yìí, ẹni tówó rẹ̀ bá ti pọ̀ jù ni ó sọ̀rọ̀ ìyàwó. Ìyàwó Àlàgbé.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, owó iná ni. Owó lọ́
tẹ́lẹ̀ kọ́.
Let me sincere with you, Akànní. Your daughter hates me so much and I don't know why.
Sweetheart, ó yá, tọrọ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run. Torí ẹni tó ń sọ yìí, ó sì ń béèrè ní last week pé when is big mommy coming?
Mr. Mule, ọmọ ẹ á béèrè lọ́wọ́ ẹ pé ìgbà wo lèmi ń bọ̀, ẹ tó kì í fẹ́ kí wọ́n sínú ilé rárá.
Ó ń pretend ní ìwọ òde ká scope tó ń lò. Òun ò fẹ́ jẹ́ kó get òun cheap. Ṣé mo pé like now you are the one that wants to replace her mother. So ó fẹ́ mọ̀ bóyá o wà worthy enough to replace her mother. So that's why she's, it's just like test and exam. Ó ń fún ẹ lẹ́ exam ni and ìwọ náà dẹ̀ ń pass. Mo like bó tẹ̀ ṣe ń gbélé tó ń ṣe gbogbo ẹ̀.
Ẹ jọ̀ọ́, point of correction. Mi ò take her mother's place. Mo wá láti wá gba ọkọ mi.
Ẹ tó bá gbọ́kú ẹ náà, wọ́n náà ti dìyà ẹ tó bá bálẹ̀ náà kò yẹ.
Ẹ bá wa sọ fún wọn kí wọ́n fà wá mọ́ra, báwa náà ṣe fà mọ́ra. Nǹkan tí mo jọ láti sọ fún ẹ nìyẹn. Kò ní dáa kó àwọn méjì wà láìfẹ́, káwọn méjì tẹ́ máa jọ máa bára wa ṣe. Kó dáa náà.
I understand, but èmi rò pé ó ń pretend ni wọ́n ló get gbogbo scope.
Kò pretend.
Ẹ kí ló wá ṣẹlẹ̀ sí ṣé torí ẹ̀ ló ṣe wá takété?
Ká tún sún mọ yín kọ́ mọ yín ní ká mórí wá.
Ah, nínú bedroom wa. Ah, look at you.
Alàgbé o, alàgbé owó, alàgbé o, alàgbé ọrọ̀, alágogo lékunlékun, apẹ̀yìn àrò kélé wọn kélé wọn, ó ń lọ sóde òkàrà lé, alàgbé o, alàgbé, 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 alàgbé. Ọkọ mi orí tó ń jó fún ọ.
Ṣàléwá. Ṣàléwá.
Ọkọ mi.
Bí mo ṣe nífẹ̀ẹ́ tó, ìwà ìpáǹlẹ̀ ẹ̀ òun ló ń bà mí lẹ́rù.
Alágbé, látijọ́ tí mo ti ṣèbúra fún ẹ pé yìí ní ṣèjọgbọ́n mọ́, yìí ṣèjọgbọ́n.
Tí ìyá ẹlẹ́kọ̀ọ́ tó sọ fún mi lánàá pé o mú bú o sì nà ń kọ́.
Àwọn èèyàn ti sọ fún olórí burúkú làwọn ará àbá wa yìí. Alágbé, ó sì mọ̀ pé mi náà fẹ́ràn kéèyàn máa rán mi sílé. Ìyá àwọn rán mi sílé ni, n sì dá wọn lóhùn. Wọ́n gbá mi, èmi náà sì gbà wọ́n. Ká ní mo gbá wọn lẹ́ẹ̀mejì sìn, ẹ̀yà máa ní mo nà àgbàlagbà. Àgbàyà nìyá òun.
Ah, Ṣàléwá, ó dáa. Tí ọmọ alátẹ tọ́ ló gbà tẹ orí ẹ̀ dànù lánàá, tó tún nà nílò àlùbami ńkọ́?
Alàgbé, ọmọ wọn ò kọ́ ni. Wọ́n sì kọ́ kò gbẹ̀kọ́ ni. Mo sì ní kí n bá wọn kọ́. Mo lù ú lálùbami. Tó bá délé, ìyá rẹ̀ á máa sọ pé kábíyèsí o fún mi. Tí bá tún mu lẹ́yìn tí mo tún lu yẹn, òun gan mọ̀ pé yẹn ló. Ń ṣe bẹ́ẹ̀ wọn, Alàgbé.
Tíṣà, ẹ kúṣẹ́.
Mo ṣèlérí fún wọn, Alàgbé. Mo ṣèlérí lẹ́yìn ilé mi ní sẹ́kọ̀ọ́. Tó bá tún gbé pé mo fàṣọgbọ́n mọ́ fẹ́ mi mọ́.
You know, there is this problem I have with you. You kept on promising, but láti ṣe nǹkan tó sọ yẹn, ó nira fún ẹ.
Oh, Alàgbé, I can't. Ìní ṣerú ẹ̀ mọ́.
Eh?
I can't. Ìní ṣerú ẹ̀ mọ́.
Ó ti yé mi. Ó ti yé mi.
Sí ọkọ mi. Mo pé mo nífẹ̀ẹ́ rẹ, Alàgbé. Jẹ́ n fi èbú kìíní sí.
Má bàjẹ́ o.
Jẹ́ káwọn ọ̀rẹ́ mi rí pé mo lọ.
Mo nífẹ̀ẹ́ náà.
Níbo ni màá ti rọ́?
Jẹ́ n bọ̀ ṣe, jẹ́ n bọ̀ ṣe.
Ọkọ mi.
Ah. Oh, they should start this program now. Yes, who is that? Who is that?
Fèyí, báwo?
Ẹ play orin now. Ah ah. Ẹ wo, mẹ́jọ ẹjọ ẹjọ. Ṣẹ́rí lè ní yìí, Sister Ṣìkẹ́mi ló fẹ́ serve daddy mi. Tó gbogbo ìtẹ́gbélẹ̀ yìí, á better kẹ́ gbé padà lọ bí tẹ́sí ń gbé bọ̀.
Má stress ara ẹ.
Mi ò bẹ́ argue torí mi fẹ́ bà mood mi jẹ́. Kí daddy ẹ kàn jáde kó sọ fún mi wípé oúnjẹ tèmi prepare fún kọ́ ló máa jẹ, torí pé gbogbo nǹkan tó bá sọ fún ló máa gbọ́, àbí?
Má stress ara ẹ. Ẹni tó bá mojú ògùn, ó ló máa ń pàbí nírè. It's trendy, kò ń ṣe nǹkan tó fi serve oúnjẹ gan. Calm down. This is what your dad is going to eat.
Kí ló gbé wá gan? Kí ló gbé wá?
And oh, why are you stressing yourself?
Ah ah.
Hello, ladies.
Happy birthday, my darling husband.
Thank you, dear.
Mo yes, to say.
Yeah.
Happy birthday, Daddy.
How are you, my baby? Hmm? Kí ló ń ṣẹlẹ̀ bí?
Happy birthday.
How are you?
Thank you.
Kẹ́mi kọ́ ni. Yeah, thank you very much. So what is happening here?
Ah, kò máa sí much o. Kàn bá mi bí ọmọ ẹ̀ kó kàn fún mi ní time kí n kàn celebrate special day ẹ̀. Nǹkan tó ní mí lára sí mi yẹn tó lọ gbá àwọn ògùn kó wá kó máa disturb mi nílé ọkọ mi.
See, Daddy, sit down and eat Sister Ṣìkẹ́mi's food.
You prepared something for me. Ṣìkẹ́mi náà rẹ tiẹ̀, ó prepare nǹkan kan fún mi, àbí? That's lovely, that's lovely. Ṣé mo nǹkan tó máa ṣẹlẹ̀? Ṣé bí birthday tèmi ni? What we will do now is everybody máa ẹ̀yin ti dress already. Ìwọ náà máa lọ dress. So èmi gan mo ti múra sílẹ̀. So we will just go out and we celebrate together. What about that?
On one condition. Nígbà tó bá jókòó, tó bá jẹ oúnjẹ tí mo ti ń ṣe wàhálà látàárọ̀, a máa lọ síta máa lọ ní fọ́ọ̀mù.
Daddy, èmi gan stress Sister Ṣìkẹ́mi láti cook favourite yìí ni. Eléyìí lè máa jẹ. Ah ah.
Ẹ bọ̀ tí n bá ti jẹun, báà la ṣe fẹ́ jẹun ta? Ẹ jẹ́ ká gbogbo wa ká jáde ká lọ.
Àkànjí, fàájì la fẹ́ lọ ṣe ta.
Oúnjẹ tí mo prepare fún lẹ́nu, ó máa jẹ́.
Popsi.
It's okay. It's all right. It's okay. It's okay. You know it's my birthday. So why are you doing this to me? Just give me some time. I don't want this at all. On my day? Why?
Ṣe ti rí nǹkan tẹ̀ dálẹ̀ ẹ̀sìn? Ṣe ti rí nǹkan tẹ̀ dálẹ̀ ẹ̀sìn? Oúnjẹ náà dẹ̀ lẹ́gbẹ́lẹ̀ òun nìyí. Kí lélẹ̀? Kí lélẹ̀? Ṣé irú wà bí oúnjẹ?
O ò lè ṣèyàwó fún dájú ẹ̀. Ṣe ti gbọ́? Àwọn tí wọ́n tó lé wọn tó máa tó lé bàbá ẹnìkan. Àwọn gbọ́kọ́gbọ́kọ́ ò rí wọn.
Bó ṣe rí.
Ṣé àlọ́ bá pọ̀ sí?
Ẹ pẹ̀lẹ́, grandma. Àlàáfíà, àlàáfíà. Ẹ̀yin náà kọ́, ṣàlàáfíà lẹ wà? Ṣé ẹ̀ ń lo oògùn yín dáadáa?
Àmọ́ ń lò bó ṣe ní kí n máa lò ó, gbogbo ètò kó ránṣẹ́ náà mò ń lò. Bó ṣe ní máa lò náà mò ń lò. Ìwọ náà jẹ wọn mọ́.
Àmín, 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 àmín.
Wá jèrè.
Àmín lórúkọ Jésù.
Ṣé ìyá mi, mo dúpẹ́.
Yes, ma.
Mo ró níṣẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀
Ó ní n wá kí n wá yọjú sí ẹ.
Kó má bàa sí ni, grandma.
Ṣé àwò?
Ẹ wo, grandma. Ṣé rí gbogbo ìgbìyànjú yín lórí mi látọdún yìí pátápátá ni mo mọ̀. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ mọ̀ ọ́ lóore. Àmọ́ grandma, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ bá mi bá ọmọ yín sọ̀rọ̀. Ẹ bá mi bá Àrídùnnú sọ̀rọ̀ níbi tó máa ti gbọ́. Mi ò sọ pé mo fẹ́ fẹ́ o. Mi ò fẹ́ fẹ́ padà. Èmi náà mọ̀ pé àlá tí ò lè ṣẹ ni. Àmọ́ ẹ bá mi bá sọ̀rọ̀ pé kó jọ̀ọ́, kó jẹ́ kí n máa bá ọmọ mi sọ̀rọ̀. Ah, ah, èmi mo ṣáà bí. Àti wípé grandma, èmi àti yín náà nìkan la mọ̀ pé mo máa ń yọ̀ lórí ọmọ yìí. Tó lè bí ìyá mi dá pé kí n bá sọ̀rọ̀. Torí mi ò fẹ́ kó bá ara mi, bẹ́ẹ̀ ni mi ò fẹ́ kó bá ọmọ mi. Àmọ́ grandma, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá sọ̀rọ̀. Èmi mo ṣáà bí. Èmi ni mo mọ ìyà tó jẹ mí kí n tó ní oyún ọmọ yìí. Mo tún wá bí ọmọ yìí tán, ó tún wá dogun. Mo mọ gbogbo ipá tí mo tún sà kí ọmọ yín kó tó lè gba ọmọ lọ́wọ́ mi. Ó wá gba ọmọ lọ́wọ́ mi tán. Ó wá sọ ọmọ mi di ọ̀tá mi. Ah!
Àjíkẹ́. Ọlọ́run ní pé tiẹ̀ nílé. Ọlọ́run dẹ̀ ní sọ ọmọ dọ̀tá ẹ̀. Ẹ̀ gbogbo ẹ̀ náà mo mọ̀, gbogbo ohun tó kálẹ̀ yìí náà mo mọ̀ pé mo kú mọ̀. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí màá bẹ̀ ẹ́ ni pé ṣe sùúrù díẹ̀ sí. Ṣe sùúrù, sórí ẹ̀kọ́ gbóná fẹ́ sùúrù, okùn dẹ̀ ní kó ruru, káwàá ruru, jẹ́ à ṣe sùúrù. Ohun tí ò tó ń bọ̀ àṣẹkù wọ́ ló lọ́mọ ẹ̀. Àìgbà kàtà lọ́wọ́ akétì. Kò sì sẹ́ni tó lè gbalé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Àjíkẹ́, kò sẹ́ni tó máa gbọ́mọ ẹ lọ́wọ́, ìwọ ló ní nǹkan ẹ. Ṣùgbọ́n jẹ́ ká rọra máa tó lọ bá ṣe ń tó lọ ẹ díẹ̀ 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 díẹ̀. Ọlọ́run máa yanjú ẹ. Tí ìwọ pẹ̀lú ọmọ ẹ àjọ máa jọ, ẹ ti jọ máa sùn papọ̀ nínú ilé kan náà, lábẹ́ òrùlé kan náà. Kó tó di pé ó lọ sílé ọkọ wa, ó máa jèrè ẹ, ẹjọ́ máa láṣepọ̀. Ọ̀rọ̀ pé bò ń yọ lọ yọ̀wò ní kọ̀kọ̀, àbí pé ẹ̀ ń fóònù ara yín ní kọ̀kọ̀, ìwọ ṣe sùúrù.
Ẹni kì í ṣe sùúrù.
Sùúrù náà ni.
Títí di owó.
Àà, ó máa tó níyànjú.
Àgbà mo máa ń dà yìí lọ. Báwo ni mo ṣe máa bímọ láyé mi tí mi ò lè bá ọmọ mi sọ̀rọ̀, tí mi ò lè dì mọ́ ọmọ mi? Grandma, I need my daughter. Mo dẹ̀ mọ̀ pé ọmọ mi náà need mi. Ẹ̀yin náà ẹ wò, grandma. Tó máa ṣe wípé ẹ̀yin gan ẹ níbẹ̀rù Ọlọ́run, pé tún jẹ́ abiyamọ gidi, pé dúró tì mí láti ọdún yìí. Ká sọ pé ìyá ọkọ mi ilẹ̀ jẹ́ kọ́. Àwọn ìyá ọkọ tó jẹ́ wípé nǹkan tọ́mọ wọn bá sọ báyìí ní màmá ṣe. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fún mi, ká sọ pé ẹ̀ wá ṣe ń kọ́. Mi ò máa ní rọ́mọ mi nìyẹn.
Ẹ̀tọ́ mi ṣe é. Ẹ̀tọ́ mi ṣe é. Bí ẹ̀ mo ṣe ń bẹ
Grandma, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá sọ̀rọ̀, ẹ bá mi bá sọ̀rọ̀, grandma, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Èmi ti fẹ́ jábọ́ lára mi, grandma. Ṣó nígbà tí bá kú ni, grandma, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Mi ní fojú sunkún ẹnì kankan nínú yín, agbára Ọlọ́run. Àjíkẹ́, ṣe sùúrù díẹ̀ sí fún mi. Sórí ọgbọ́n inú lèmi náà fi ọgbọ́n inú lè jò ń lò, mo fọgbọ́n inú tó gbogbo ẹ̀ ní díẹ̀ díẹ̀, má tó débi pé ọmọ mi á máa yọjú sí ẹ fúnra rẹ̀, fúnra rẹ̀ ló máa fẹsẹ̀ rẹ̀
Ṣàánú mi, grandma, ẹ jọ̀ọ́.
À ń bọ̀, ẹ má bínú o. Ah! Fèyí, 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 Fèyí sá, Fèyí, Fèyí, Fèyí. Bó o ní?
Bàdá Òkèlè.
Ẹ.
Ah ah, ó ga. Mo gbà sí bàtà yín yìí.
Àbí èmi náà ní kí n mo fi ṣe tòmásì ni.
Ṣé wàá pa? Ah, ó dà bẹ́ẹ̀.
Àpẹẹrẹ.
Ṣé popsi mi wà around?
Ẹ, àwọn ọ̀gá wà nílé. Àwọn ọ̀gá wà nílé.
Alright.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ máa gbádùn.
Ẹ wá wá wá. Ah, bó o ní? Ẹ̀yìn, bó o ní ọmọbìnrin yìí ṣe jẹ́ sí ọ náà?
Ah ah. Ẹ mọ Ṣadé, bestie mi.
Ọ̀rẹ́ rẹ ni?
Ọ̀rẹ́ mi ni now.
Ẹ so o ti lọ́kọ bó ṣe wà yìí?
Ah ah, rárá o.
Kò sí láfẹ̀sọ́nà?
Ah ah. Rókèlè, báwo lèèyàn ṣe máa rí báyìí tó ní láfẹ̀sọ́nà?
Èyà ẹ, nǹkan tó ṣẹlẹ̀ ni pé sórí bẹ́ẹ̀ tí jọ wọlé tó wọlé sí bíbá tí mo rí gbà, mo ṣe ń lọ ojú ẹ̀, ojú èmi àti ẹ̀ báyìí, ó ṣe báyìí. Mo tún lọ ẹ̀yìn ẹ̀, ojú mi ó tún ṣe báyìí. Mi mọ kí ló òyìnbó tó máa ń kọ́kọ́ pé ẹ kéèyàn kọ́kọ́ rí yẹn pé ah, mo ti rí.
Oh, love at first sight.
Ẹ mo love at first sight mi.
Hey.
So mo ti love at first sight mi yẹn, mo kàn wò pé ah, ọmọ ló dà tó yìí, ọmọ ló dùn tó yìí. Ẹ mi wàá mọ̀ bóyá ẹ máa tọ́jú ẹ o. Ah, mo mọ̀ tọ́jú obìnrin ṣe o. Mo mọ̀ tọ́jú obìnrin o.
Ìjà.
Mo mọ̀ tọ́jú obìnrin ṣe o. Ah, mi ì lè tọ́jú obìnrin kó fẹ́ lọ mọ́. Tó bá gbà mí sí hospital, ẹ ipe kankan ni kí n máa tọ́jú aláàárẹ̀. Tí n bá tọ́jú aláàárẹ̀ tán, ó ti gbádùn, kò ní fẹ́ lọ lé mọ́. Ẹ á fẹ́ kí n máa kàn tọ́jú o, kí n máa tọ́jú o.
Tó. Bọ̀dá Òkèlè.
Ẹ?
Ẹ mọ nǹkan.
Kí ni ẹ?
Màá bá yín pè é sàn. Ẹ wá bá sọ̀rọ̀ fúnra ara yín. Babe.
Ó ti gbà.
Abẹ́kan. Ẹ jẹ́ kó wá. Ṣùgbọ́n ilẹ̀ fẹ́ yàwó.
Oríire ò fẹ́rò.
Nǹkan tó bá fẹ́. Bọ̀dá Òkèlè talk say he like you. Wọ́n ní àwọn fẹ́ fẹ́ ẹ.
Ah.
So, mo wá ní wípé kí n pè ẹ́, you know, kó bẹ́ẹ̀ sọ. Bọ̀dá Òkèlè.
Nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé èmi bí mo ṣe wà yìí. Ah, oh, I'm shy.
Ìjà.
I'm very, very shy.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Ojú sì ń tì mí sá.
Ìjà.
Mo mọ̀ tọ́jú obìnrin, mo dẹ̀ máa tọ́jú ẹ̀. Torí pé mo kàn ń ṣe security bí ni o. Nígbà tí màá kó lọ́rùn, àdéhùn èmi àtọlọ́run ni pé ayé tí mo lọ yìí o, mo fẹ́ máa dáàbò bo àwọn èèyàn ni, ni mo fi ń ṣe security. Àwa náà, a kàn ń gbéraga ni. A ní àwọn òwò pépèpé kan nílùú wa tó jẹ́ pé a ṣe òwò síbẹ̀. Àwọn tí wọ́n máa ń fi kíní wheelbarrow tí wọ́n máa fi ń kó iyẹ̀pẹ̀ nínú site. Mi ní rárá, mo sì ní tó bí 10. Ẹ tó ní iye tí mi ò kàn, mi ò, mo dẹ̀ ní kíní àwọn survey àní bíi márùn-ún. Mo ní yẹn náà. Àti pé àwọn tó ń bá fẹ́ gba drum, àmọ́ mo sì fẹ́ ṣe kíní canopy àti àga tán máa fi ṣe party. Mo mi ń gbéraga lórí òwò ṣíṣe ni. So I fall in love with you.
Mi ò lè fẹ́ yín.
Ah, kí ló dé, kí mo ṣe?
Ah, ọmọ kékeré ni mí náà. Ẹ ti máa pé 40 bẹ́ẹ̀ yẹn o.
Ah, mọ́tò dájú ojú mi kò sẹ́yìn mọ́. Mò ń súnmọ́ wàásù lọ ni, mo ṣe wà fọ àmì 48. Mo kàn lè yọ túnú tọ̀dọ̀ ẹ. Ó jẹ́ ó nà sẹ̀.
Long.
Ah, sẹ́ gbájú nà sẹ̀. Ẹ arúgbó náà ló mọ ọmọ kékeré tọ́jú o. Ọ sì gbádùn mi.
Ẹ wò, mi ò lè fẹ́ yín.
Fèyí.
Kẹ́ take care, ṣẹ́ gbọ́.
Bọ̀dá Òkèlè.
Ẹ?
Ẹ ti sọ̀rọ̀.
Ó lóun ò lè fẹ́ mi.
Bọ̀dá Òkèlè.
Ẹ́?
Wọ́n ní ẹnu oníkàn la ti ń gbọ́kàn. So ó ti sọ fún yín nìyẹn pé òun ò lè fẹ́. Ẹ rí pé nǹkan ni mo sọ wípé kó má fẹ́ yín.
Ah, etí mi ò di.
Bọ̀dá Òkèlè.
Ah.
Mo rí yín ná.
Ẹ káàbọ̀ alákan.
Ẹ jẹ́ lọ bá Popsi.
Ẹnu oníkàn la ti ń gbọ́kàn, ikàn kọ́.
Bọ̀dá Òkèlè. Ah, Die, this man.
Olówó o.
Ọlọ́ ẹ̀kọ́ máa kọjá àyè wọn.
Mrs. Oníkàn. Oníkan ọ̀rí kan. Ẹ máa wo bó ṣe ba òwe jẹ́. Ó ní ẹnu ikàn la ti ń gbọ́kàn. Ikàn kọ́, ikàn ni. Ah! Ẹ máa bọ́ ọmọ yẹn dẹ̀ ṣe bọ́, inú mi dẹ̀ ti dùn bó ṣe rẹ́rìn o. Àwọn ọmọ yẹn mọ̀ bọ́ sí gbé ngògò. Èmi ló gbé ngògò. Tọkàn mi ti balẹ̀ pé mo ti win maths extra time, wọ́n dẹ̀ já mi jùlẹ̀. Ó máa lose extra time láyé ẹ̀ bó ṣe wà yẹn. Kí ló fi ń ṣèyàn? Ah! Irun funfun wà lórí mi lóòótọ́ nù. Ah, sáà ni máa lọ dáì. Tá a bá dáì náà, a máa padà wẹ̀. Olú ẹ wá kàn rí pé irun dúdú la rí lórí máa yìí lánàá. Tí wọ́n kò lè bọ́ sí wọn lórí ni. Ah! Bẹ́ẹ̀ ọmọ yẹn dùn ọlọ. Ara ẹ̀ ó ti jọ̀lọ̀jọ̀lọ̀jọ̀lọ̀. Oh God. Ah! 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 Baby ski. Máa kìsì ẹ̀ pa ọlọ.
Daddy, èyí sáré yín rí.
I don't understand. Kí ló mean by ìtarí yìí?
Àtìgbà tí woman yìí ti wọnú life yín, ṣé ẹ̀yin mọ̀ pé things ti change ni?
Stop that. What's the meaning of that? Ah, ìyá ẹ̀ kọ́ ni. Ṣé o fẹ́ máa jowú ìyá ẹ̀ ni?
Ẹ̀yin náà mọ̀ pé mo ní ẹ̀, Daddy.
Did you just say that? Ṣé o mọ̀ pé orogún ìyá ẹni ìyá ẹni náà ni? No, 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 don't do that again.
Please, Daddy, ká change topic. What's good now?
Not a girl. Anyways, ìyá olóbì ló ń disturb mi pẹ̀lú call ẹnìjọ́ mẹ́ta. Ìgbà wo ni ẹ máa parí exams yín náà?
Next week, Daddy. Wait. Ṣé kò ṣe nǹkan tí mo rò?
What are you thinking? Ṣé báwo mo ṣe fẹ́ mọ nǹkan tó ń rò? Nǹkan tèmi ṣáà rò ni pé when you're done with your exams, bóyá you will go and spend some time with her.
One month?
Ó ṣe kúkú kó lọ síbẹ̀. A whole one month. No, it's not possible. A week ti tó. A week.
Please, Daddy. We have 2 weeks.
Okay, 2 weeks.
Yeah! I have to go. Mo ní láti lọ pack ẹrù.
Ah, ẹ ṣe bó lóye next week lẹ́sìn máa parí exam.
Daddy, please, I need to pack.
Ọmọ yóò serious o.
Ọmọ, sense dey wetin this guy dey talk. Nǹkan tó ń sọ, point tó cogent wà nù ẹ. At least for the first time, òun náà gbọ́ ọpọlọ kalẹ̀, ó rí sọ.
Ṣé mi I no dey talk true? Ṣé first time tí màá sọ̀rọ̀ tó bá lọ àìká?
First time.
Nǹkan tó ń sọ ò make sense, kẹ́ bá mi wáyàwó.
Ẹ á lè bẹ́ẹ̀ wá àgbà tó dẹ̀ lè dẹ̀mọ̀, jẹ́ ká help ẹ̀.
Èmi fine boy, kí ló ṣe yín?
Pẹ̀lẹ́, correct irresponsible guy.
Ilẹ̀ correct lójú ara ẹ̀, ọ̀rọ̀ yẹn náà tó wá pọ̀. Irresponsible.
Máa jà tán. Ò bá máa jà tán, ó ti gbé sára. Wọ́n èèyàn máa ń júrò ẹ̀ sí wọn lára ni.
Ọjà bẹ́ẹ̀ wà.
Kò sí sense ńbẹ̀. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Girlfriend mi máa tó wọlé nsìn. Yes.
O ti ní girlfriend?
Yes.
Kò sí tọ́lọ́ wò lè ṣe o.
Pupa pupa àbí dúdú?
Kí ni gbogbo ilé báyìí?
Ṣé o kúrú àbò ga?
Ah.
Pupa ni àbí dúdú? Ọ̀rọ̀ bàbílẹ̀ pa.
Èwo ni mo fẹ́ dáhùn náà ẹ̀yin méjì báyìí? Àjọ ẹni sùn.
Ẹ wọlé láìkó máa ń like àwọn ńlá ńlá heavy trailer.
Wo àwa lójú inú tá a bá wo àwọn ibi tó filter, àwọn èèyàn máa ń gbẹ́ hips nísìnyí o, jẹ́ ká wò ká bẹ́ẹ̀ sọ wáyé lọ.
Ee, ọmọọba wọn máa edit o.
Àní tó bá ti dé ẹ máa rí, kò ní pẹ́ dé.
Ta ló bẹ wá? Ibo ló ti rí? Ṣé club ló ti pàdé?
Filẹ̀ bí la wà, jẹ́ kó dé kó má da ẹ̀sìn ẹ̀ abẹ́ o máa ké bí ẹ̀sìn ẹ̀ olóògùn fún wa lọ́tí o kó ṣe kò yọ tí mi.
Irú tó àpò olóbìnrin lè ṣe àtàyè dé sí báyìí. Ẹyin wọ́n ká kí lẹ fẹ́ jẹ kí ni kan. Ó yẹ.
Wọ́n máa dé ìwé máa gbẹ ní wọ́n ti bá.
Àṣẹ wa. Adúpẹ́ kọjọ́ mẹ́ta ìyá mi.
Ẹ mà lálejò kàmọ́ o.
Ojú ìrè. Ẹ kọ́ ìrìn ní àìbéèrè ẹni. Ẹ̀yin. Mami!
Ẹ pẹ̀lẹ́ mà.
Mami!
Àbẹ̀kẹ́ kọ́ mọ̀ wọ̀.
Ó pọ̀.
Ọkọ mi.
Mami!
Àbẹ̀kẹ́ o. Àbẹ̀kẹ́ mi o. Báwo ló ṣe rí?
Mami, mo ti ní
Ọkọ tèmi nìkan. Àbẹ̀kẹ́ mi o. Ọlọ́run mi ẹ̀ máa bí ṣùjọ́.
Wọ́n yọ ọlọ́gán bí olè lóru ni.
Àbẹ̀kẹ́ tèmi nìkan.
Ẹ kó àmójúbà.
Wọ́n dá o ṣe o ṣe o ṣeun.
Àwọn pààrọ̀ ẹ̀ náà lè ṣe sọ̀rọ̀ wọn pé ẹ fẹ́ rí wọn.
Òótọ́ ni, ta ló gbé ẹ wá?
Èmi ló gbéra mi wá.
Láti Èkó. Bàbá ẹ̀ dẹ̀ gbà.
Wọn ní choice, wọn ní choice.
Ọmọ mi ti di obìnrin ńlá o. Ó ti di bóbìnrin ńlá ọgbà ọ̀gá, mo dúpẹ́, mo dúpẹ́, orí mi, mo dúpẹ́. Ẹrù ńkọ́? Ẹrù ẹ̀ Ṣe bí o ṣe bó lọ lé ni.
Ẹrù wà ní mọ́tò. Ẹ jẹ́ kí sáré gbẹ́rù mi. Màmí, mo dé tilétilé ni.
Wọ́n jẹ́ kémi bá wọn ṣàyẹ̀wò.
Ẹ wo kó fún ní kọ́kọ́rọ́.
Okay, Ẹ ṣé.
Lọ́nà lọ dáhùn jàre, bẹ̀rẹ̀ kóbòkóbò nìyẹn.
Ẹ má worry. Màmí, ẹ kà wọlé. Tẹ́tí bá mi rà àmàlà ṣá.
Àbẹ̀kẹ́ mi.
Ẹ̀yin bẹ́ẹ̀ náà ló wà. Màmí, ẹ kà wọlé, ẹ kà wọlé.
Pẹ̀lú mọ́.
Yes, there.
Ó mọ nǹkan. Mọ́mí ò lè wait láti rí ẹ.
Yeah. I can't wait to meet her too.
Really?
But I don't know if she will like me. She might like me.
Ta ni ò ní like arẹwà bíi tiẹ̀? Olójú edé, ẹlẹ́yinjú ẹgẹ́.
Oh.
Bo àwọn ọ̀rẹ́ mi gbogbo ọ̀nà like ẹ.
Yes, talking about your friends, I like them too. Most especially Uncle Peter. He's so funny. I like him.
Ọmọ Ìgbò jàtijàti yẹn.
But that Uncle Bayo, hey, what that bully, you know, I'm sorry to say. Because the way he was doing that day, I was scared though.
So ìwọ náà ti mọ̀ yẹn. He's such a bully.
But anyways, they're all nice and fun to be with. You know, I like them.
Yeah. Ọmọ nǹkan, ṣé kí n gbé ẹ jáde ni àbí kí n dáná fún ẹ? Yes.
Ó fẹ́ dáná fún mi ìwọ?
Yes.
Ó yá, mo jáde, mo dáná fún mi. Mo fẹ́ jẹun ẹ̀fọ́ la, I want to eat food.
Máa jọ ẹ lójú. Mo ń bọ̀.
Ó gbúdọ̀ dùn, you know my favourite now. You know my favourite.
And I'm sure you enjoy it. Jẹ́ kí n pín tọwọ́ mi fún ẹ, mo ń bọ̀.
Oh, so caring.
Àbẹ̀kẹ́ mi. Hey, ọmọ mi ló máa jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Bí mo ṣe ń wò ẹ́ látànà, tá a jọ jókòó tira, tá à ń sọ̀rọ̀, tá à ń ṣeré. Ah, ò lè mọ bínú mi ṣe rí. Téèyàn bá gẹṣin inú mi kò lè kọsẹ̀ pé ẹ́ Àbẹ̀kẹ́ ni mo rí.
Èmi lè rí màámi.
Yàtọ̀ sọ́rọ̀ orí fóònù. Làjọ ń sùn, làjọ ń jí látànà.
Àbí o. Àbí o.
Hey, Ọlọ́run mi, mo dúpẹ́, ọkọ mi, wàá ṣoríire.
Àmín.
Wàá lálùbáríkà. Lójú ẹ̀mí mi báyìí, wàá ṣeré.
Àmín.
Ọkọ mi.
Grandma.
Ẹ ọkọ mi, ó mà lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ sọ látànà. Ṣùgbọ́n mo ń wo pé ìgbà tó ṣẹ̀dé lánàá ká má ẹ̀ tí ìfìyẹn bẹ̀rẹ̀ akóṣìjọ lásìkò dáadáa pẹ̀lú àwa.
Màámi, ṣé rí dídé tí mo dé, mo wá bá yín ṣeré ni. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ, mo wà ńlẹ̀ fún yín.
Ọkọ tèmi nìkan.
Èmi nìyẹn, màámi.
Ó pọ̀. Ẹ̀yin, ọkọ mi.
Màámi.
Ọ̀rọ̀ yìí ẹ̀ mo fẹ́ sọ. Bí mo ṣe ṣe mú ìdárúkọ ìyá ẹ̀ yẹn kò dáa tó. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Wò ó, ìyá ẹni nìyá ẹni o. Ìyá ẹni nìyá ẹni. Òun ló sì dẹ̀jẹ̀ sí ẹ lórí. Wá tí ẹ ṣe wá lọ, wá gbọ́ tẹnu ẹ̀. Èèyàn gbénu ọlọ́rọ̀ mọ òun. Ìgbà tó bá gbọ́ ló máa tó mọ irú ohun tó tọ́ sí tó fẹ́ ṣe fún
Màámi. Màámi, mo ní kí a máa sọ̀rọ̀ ìyá ẹ̀ létí mi mọ́. Ṣé ìyá tó gbé mi lẹ̀ láti kékeré fún bàbá mi láti máa dá mi tọ́? Màámi, tẹ bá fẹ́ jẹ́ kémi ọmọ yín máa wá sí bíbá láti máa kí yín, ẹ má sọ̀rọ̀ ìyá yẹn létí mi mọ́. Ah.
Má gùn lọ́rọ̀ bàbá ẹ̀.
Màámi, màámi, ah, mo ní kí n má sọ̀rọ̀ ìyá ẹ̀ létí mi mọ́ sẹ́ẹ̀.
Ẹ̀yin, ṣé bàbá ẹ̀ ṣe wá ń dá sùn tó ń dájí yẹn tó di báṣẹ́lọ̀ ẹlẹ́ǹkejì, ṣó dáa?
Màámi, bàbá mi ti níyàwó.
Bàbá ẹ̀ níyàwó? Kò sọ fún mi ní kò dẹ̀ mú wá hàn mí.
Màámi, ṣé rí ìyàwó tó fẹ́ fẹ́ yẹn? Mo ò like wọn rárá.
O ò tún fẹ́ràn yẹn náà. Hey, Àbẹ̀kẹ́.
Màámi.
Hey.
Ẹ mọ nǹkan, màámi. Láìpẹ́ máa mọ ìyàwó bàbá mi.
Àbẹ̀kẹ́.
Màámi, ọ̀rẹ́ mi lè jàre.
Ah.
Bọ̀bọ̀, mi ìmọ̀ nǹkan tó máa huge tó yìí ni. Ah, brotherly, this is massive. It is beyond me. As in, I didn't see it coming. This is large.
Anyways, it's called for celebration. Kí la máa fi wẹ̀ báyìí?
Kí ló fẹ́ mu? Ó dà bó ló fẹ́ kí n gbé ẹ lọ? Okay, mo lè gbé ẹ lọ vacation levels mi wá.
Oh, for you?
Of course.
Okay then, ó mọ nǹkan ni ọ̀rọ̀ tí Peter ló ń ṣe mí.
Peter go dey alright now. Peter go dey alright. Me àti Peter ò ní issue now. Kí ló sọ?
Ó máa máa feel bí ìgbà tó jẹ́ pé o sideline òun lórí iṣẹ́ yẹn.
Guy, báwo mo yẹ sideline ẹ? No, battle of intelligence ni now. I just bid for kini ni and the best won it. I mean, I'm better than him, so I'm mi ò ṣe pé mo bá ń bẹ̀, mo yọ owó àbí mo ti sẹ́gbẹ̀ẹ́, mo lọ poison mind àwọn tó fẹ́ fún wa ní contract. I mean, wọ́n fún mi torí mo capable, mo competent. What are you talking about?
Káre.
Moreover náà, mo ti rò pé after every doing, I mean, pé after gbogbo execution yẹn, máa fún ní bí i 20% nínú ẹ̀.
Well, 20% is not a bad deal.
You know, at least for friendship purpose, I mean, yes.
Yeah, it's not a bad deal.
Ṣe ronú sí nǹkan tó fẹ́ mu ni àbẹ́rù ń bẹ́ rò
Ah, kí ló ṣe? Ṣèbí lèmi ló wà mí màá tún ṣe é lálejò, kí ló ṣe?
Ká fi tiẹ̀ wẹ̀, á fi tèmi lọ wẹ̀ ń gbòòrò weekend.
Kò sí problem.
Kí ló wà?
Ọ̀rẹ́ mi, let it go like that. Eh?
Kí ló ń sọ fún mi pé kí n jẹ́ kó lọ? Normal normal náà, ṣé bọ̀bọ́ yẹn á sọ pé mi ò sọ̀rọ̀ contract yẹn létí ẹ̀ ni? Yọ kí la pera lọ́rẹ̀ fún tó fi jẹ́ pé inú igbó kan náà ni ọdẹ wájọ máa máa tẹ papọ̀. Ṣé bọ̀bọ́ yẹn á lóun mi sọ létí òun ni? Ṣáálí òun ò gbọ́ ni, òun ò mọ̀ pé ibi bí pé mo sọ pé ibi báyìí mo submit application sí náà, òun náà wá padà mú sọ̀rọ̀ tiẹ̀ náà lọ bẹ̀, ọwọ́ àwọn ọdẹ fún àbí inú ẹ̀ wá dùn pé òun ti gbà á, ó ti cheat mi.
Ọ̀rẹ́, má gbẹ̀ṣẹ̀, kò mọ̀. Tó bá mọ̀ kò ní ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn náà, ọ̀rẹ́ la pera wa náà.
Ìwọ náà ó dà kó tó máa gbàgbọ́dé fún mi o. Mo dẹ̀ dà kó mo dẹ̀ trust ìwọ. Mo trust ẹ, ìwọ náà tó máa take side sọ́dẹ̀ àbí.
You know I won't do that. You know
Ìwọ ọkọ tó ń ṣe fún mi nísìnyí náà, ìwọ náà tó máa gbélé pé kò mọ̀ ń pa, kò ṣe ní mọ̀ ń pa. Ṣé mi sọ létí ẹ̀ ni?
O lè má sink sí nígbà tó sọ. Ó ti ẹ̀ kó ti escape through mind ẹ̀. Just take it cool.
Mo dẹ̀ fẹ́ trust ẹ tẹ́lẹ̀ bọ̀, ó gbà pé ìwọ náà sì bá àwọn tó máa change pattern tó máa dọwọ́ rú. Ṣé bá a ṣe máa bá ọ̀rẹ́ wa lọ ni?
You know, I won't do such.
Èmi contract la ṣe ń gbà mọ́ra lọ́wọ́ sí i. Tó bá ti yá sí i, àwọn kan wà máa yọ kíní mọ́ ìyàwó ilé wa lára.
Kò possible. Ah, ah, kò possible. Jẹ́ kó lọ rẹ̀.
Ọ̀rẹ́, kò lè lọ. Kíní nǹkan mi lára, ó ń dùn mí. Tó wá kó wojú mi dáadáa, wàá kó ń dùn mí. Ṣé tí wàá máa bá lọ ni?
Ah, irọ́.
Ok.
Jẹ́ kó lọ rẹ̀, má bínú, má bínú. Ẹ́
Mi ti gbọ́ ẹ.
Má bínú.
Mo ti gbọ́ ẹ sẹ́.
Jọ, jọ. Take mo drink ẹ.
Fèyí, jọ̀ọ́ má bínú ọjọ́ sí. I take the blame, the whole blame, má bínú.
It's fine now. Haba. O ní láti máa take blame oní blame. Ìwọ kọ́ ló gbá mi létí. Wọ́n ló gbá mi létí now. And sorry to ask you this question. Ó rẹwà lọ́mọkùnrin. Ó dẹ̀ wà well educated. So what are you doing with that riffraff?
Wo, jẹ́ ká gbàgbé nípa ẹ̀. Come to think of it, kí ni beautiful lady bíi tiẹ̀ ń ṣe nu ìlú mi?
Nínú ìlú ẹ, àbí nínú ìlú wa? Come on.
Ọmọ ìlú yìí náà ni wọ́n.
Yes o.
Ah. So, a ní angel nílùú wa yìí. Wow, ọmọ mo fọ́.
I so funny. Sorry, tell me, what do you do?
Well, I just concluded my NYSC and mo rò pé kí n run around, kí n wá one or two things to do.
So they feel pé máa ríṣẹ́ nínú ìlú yìí?
No, no, not like that, not like that. Ó mọ̀, bàtà ti ṣe tán, mo rò pé let me jẹ́ kí n wá sílùú, kí n kàn release ara mi from the stress.
Like holiday, right?
You get it. You are so brilliant. Ah, ah, ọmọ, I just have to rest.
Oh my God, ọmọ wa lọ holiday.
Ẹ kúlé o.
Ah, Grandma, ma.
Ṣàlàáfíà ni? Àbẹ̀kẹ́ mi. Ẹ ǹlẹ́ o.
Ẹ kọjọ́ mẹ́ta ma.
Ṣàlàáfíà ni?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mọ́mí ẹ̀ ń kọ́?
Wọ́n wà, wọ́n wà.
Ǹlẹ́.
Ẹ ṣé wọn.
Ọkọ mi, báwo ni? Ṣé oúnjẹ mi kò ti bá ń ṣe?
Oúnjẹ wà nílé.
Ìwọ náà kọ́ ṣo ti jẹun? Ó dá ọkọ mi. Fún àlejò.
Kí ló tó wọn báyìí?
Ọmọ ìyá olóbì ni.
Ah, ah. Kí ló ní ìpèsè mọ̀ yẹn lóbì? Grandma mi ni wọ́n náà.
Àbí wọ́n lọmọ sójà, bàbá sójà?
Ṣé òrà ó sójà lára mi ni?
Ah, Àbẹ̀kẹ́.
Ẹ̀hẹ́.
Ah, jọ̀ọ́ má bínú, mi mọ̀ ní nǹkan tẹ́mi ń wò kò jọ mọ́.
Come on, stop.
Mi wo kakí ẹ̀, ah, respect.
Stop now.
Wo.
Stop jàre, Alàgbé.
Jọkẹ́ jẹ́ tí máa lọ.
Ṣé wọ́n ń sá lọ ni?
Èmi sá lọ. Ah, mi sá.
Alàgbé.
Ah, ah, mi sá lọ. No, mi sá lọ. Ah.
Wàhálà ẹ̀wọ̀n tó ní mọ́ fún grandma. Màámi, ṣé wà?
Ṣàlàáfíà ni.
Ah, a dúpẹ́. Màámi, ó tẹ̀ ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ látẹ̀kan títí dé. Ṣùgbọ́n mi ò fẹ́ disturb yín ni.
Má disturb mi báwo? Disturb mi mò ń gbọ́.
Ẹ ò màámi, ọ̀rọ̀ Alàgbé mo fẹ́ bá yín sọ. Ṣé mo Alàgbé ni?
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọ̀rẹ́ mi tó wá kí mi lọ́sàn-án yìí.
Láàtọ́ ẹ mọ̀jọba yín lọ́sàn-án.
Bẹ́ẹ̀ni.
Ah, Adégoróyè mo mọ̀ kẹ̀. Mo rí i pé mo kí dáadáa.
Adégoróyè. Alàgbé lèmi mọ̀ sí.
Adégoróyè Àlàgbé náà ló ń jẹ́. Ṣé o rọ́mọ tó ń wò yẹn? Ìdí tó fi ń jẹ́ Adégoróyè, ìdílé ọba ni wọ́n. Kódà òun ló yẹ kó jẹ ọba ìlú wa yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá ẹ̀ ló tọ́ sí, lọ́ba yẹn tọ́ sí. Ṣùgbọ́n bàbá ẹ̀ ti wá ṣaláìsí ló fi kan òun, òun ló yẹ kán gbé adé lé lórí báyìí, ló yẹ kó máa jọba lọ́wọ́. Ṣùgbọ́n ibo kú mọ̀ra wa Yorùbá, Yorùbá yoyoyo bí inú alẹ́. Àwọn olóyè Bí wọ́n ṣe dojú gbogbo ẹ̀ bolẹ̀ nìyẹn. Tán yóò ju ọmọ ọlọ́mọ sóòrùn alẹ́, náà fẹlòmíì jẹ́.
Ha.
Ǹlẹ́ o ọkọ mi, ṣé ò sí nǹkan kan ṣá? Ṣé kìí ṣe pé nǹkan kan dàrú pẹ̀lú ẹ̀ pọ̀?
Màámi. Ah.
Torí Ọlọ́run ṣàánú mi o. Torí tèmi yé mi tí mo ṣe ń bi ẹ́, ṣé o rọ́mọbìnrin kan wà, wọ́n jọ ń fẹ́ra nílùú wa yìí náà ni o. Ọmọ yẹn ló rán lọ léèwé. Tọmọ yẹn bá ti lè wá kó fìrí obìnrin kankan pẹ̀lú ẹ̀, kó tẹ̀ fẹ́ mọ́ bọ́n ṣe jọ jẹ́, wàhálà ni. Ó máa ń fàjọ̀gbọ̀n yẹn kiri nítorí alàgbé kan ṣo yìí náà. Torí mo ṣe bá lọ́sàn-án gan, mi kàn fẹ́ sọ̀rọ̀ kó má dàbíi pé bóyá àmọ́ ń dàárín ọmọdé méjì rú ni mi ṣe rọra wò ó pé èmi náà fẹ́ ó yànà jù lọ, mi fẹ́ bí ẹ pé kí ló ṣẹlẹ̀ ìwọ pẹ̀lú ẹ̀, kí ló ń wá ń bí? Bí mi fẹ́ wàhálà o.
Màámi, ó dàbí pé mo ti ṣe alábàápàdé ọmọbìnrin rí.
Ń bo?
Ah, màámi, níjọ́ tí màá kọ́kọ́ pàdé ẹ̀, àfi là.
Ríran ni.
Ẹgbẹ́ mi létí.
Tó bá sọ̀rọ̀ máa tún gbà kan sí. Fífi náà.
Ṣọlá, ó ti tó, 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 pẹ̀lẹ́.
Gbọ́kọ̀ gbọ́kọ̀ bó ṣe máa ṣẹnu, ó lè gbọ́kọ̀ mi.
Apologies, my ó ti tó. Apologies, my sister. I'm very sorry, please, from the bottom of my heart.
Sọ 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 lẹ sọ tí ó wá jẹ́ àlọ́ wọ́n má. Àlàgbéjẹ́ àlọ́, àlàgbéjẹ́ àlọ́, ó sì ẹja bó ṣe máa sọnù, ó fẹ́ gbọ́kọ̀ mi náà, ó lè gbọ́kọ̀ mi. Bó ṣe rí, kí ló kó sí? Bó ṣe máa ṣẹnu, ó sì ẹja, ó jẹ́ rárá, àlàgbé ó já. Wọ́n tó kọ́ kọlu ẹ, ó bí pé mo gọ̀, èmi ò gọ̀, èmi ò gọ̀.
Ẹ já lọ.
Ẹ ó gbá ẹ létí.
Màámi, ó gbá mi o.
Kí lẹ dàpọ̀?
Ọ̀rọ̀ àlàgbé yìí náà ni.
Ní kí ni? Ṣé wọ́n fálágbé?
Ah ah, màámi.
Kí ló wá fẹ́ gbá ẹ létí fún?
Ah ah, báwo ni màá ṣe máa fálágbé? Àlàgbé báwo?
Ẹ ah ah, ó ṣe ń yé mi bọ̀. Àbí torí ẹ̀ ló ṣe wá bí lọ́sàn-án? Ṣó wá bẹ́ẹ̀ ni? Àbí báwo?
Ó ti wá bẹ̀bẹ̀. Èmi dẹ̀ sì bẹ̀bẹ̀. Kò síbi tí màá ti sí. Ọ̀rẹ́ mi náà ni.
Torí Ọlọ́run, bí tó lè ti sí wà o. Ibikíbi ló lè ti sí, mi fẹ́ wàhálà o. Rọ́rọ́rọ́rọ́, mi ìfẹ́ mi ìṣọ̀rẹ́ ọ̀rọ̀ irú wo nìyẹn tó ń gba ẹ lójú torí kí ni? Ṣé bàbá ẹ gbọ́dọ̀ gbọ́?
Wọ́n ló mọ nǹkan tó ń wá kiri o.
Ó kàn sọ bẹ́ẹ̀ ni ọkọ mi. Ṣé bí ká ní mo ti lóyún tí mo ti bímọ fún ẹni? Ṣé o ti ní introduce mi sí grandma? Àbáwọn ẹbí ẹ ò ti ní dá mi? Ṣó dìgbà tí wọ́n bá kóra wọn wá síbí báyìí tán lé mi kúrò nílé ẹ̀ kó tó mọ nǹkan tí mò ń sọ? Àbí ṣé wọ́n mọ nǹkan tí Fèyí bá grandma sọ lọ́wọ́lọ́wọ́ báyìí?
You need to calm down there. You need to really, really calm down. See, èmi ò lọ́wọ́ sí gbogbo àyálé oníṣègùn, pastor, àfà yìí o. Èmi mọ nǹkan tójú mi ti rí by going to all these places. Kò sí nǹkan tí èèyàn ṣe láyé yìí tí ò ní consequence. And the thing is, see, gbogbo àwọn tó lọ ń bá yìí, wọ́n build relationship with God ni, which you can also do and pray to your God and he will answer you. Eh? Gbogbo páyé ṣèyàn pé kinní kan ṣèyàn yìí, I don't believe in it. Jẹ́ kí ayé tó bá fẹ́ ṣèyàn kó jáde sí mi, màá fìbọn fọ́ orí ẹ̀, màá fi fọ́ gbogbo kókó ẹsẹ̀. Bullshit ayé.
Àkànjí.
Wo, God time is the best. Pray to God and God will do it at the appropriate time. Simple.
So rò pé ìjà ayé ọ̀rọ̀ ìbọn ni? Ọlọ́run ò ní jẹ́ kó rí ìjà ayé láyé ẹ̀. Ṣé nǹkan tó ń tọ́lá sọ fún mi sí ni pé ò ní tẹ̀lé mi lọ?
I'm not going anywhere.
Really?
Mi ò lọ, mo fẹ́ sùn gan. I want to sleep. I'm tired. I had a long day. Oh.
Kí ló ṣẹlẹ̀? Ah, wọ́n fariwo di mí létí jàre à.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi, nǹkan ṣẹlẹ̀, kódà mẹ́wàá ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ah, Láyọ̀, ojú mi méjèèjì báyìí, ojú mi mo fi rí i. Mo rí ọmọ ìyá olóbì àtọkọ rẹ̀ Àlàgbé.
Sọ wá táriwo ni.
Ní sùúrù, ah, Àlàgbé èwo ń bẹ̀?
Irú ìbéèrè wa nù.
Ṣé Alàgbé ṣó pé méjì nílùú wa yìí ni? Alàgbé ọkọ rẹ náà ni.
Ẹ̀ẹ́n, tó bá wá rí ọmọ yìí ló bí àtàlàgbé, kí wàá ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ṣé wọn ò lè jọ rìn ni?
Ah, mẹ́wàá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi, nǹkan tí mo rí ẹnu mi ò lè sọ tán.
Kí ló rí?
Sórí ọmọ ìyá olóbì àtàlàgbé, bó ṣe ń dì mọ́ra wọn, lọ́ ń lọ́ mọ́ra wọn, kódà wọ́n fẹnu kọra wọn lẹ́yìn, wọn ò láàrin ìlú làwọn wà.
Ọlọ́pàá tẹ̀mí.
Alàgbé ọkọ rẹ.
Ní kí ni? Kò wá sùn. Ọ̀gá fún mi lẹ́jàre, sẹ́yìn sọ fún ọ tẹ́lẹ̀ ni. N sọ fún ọ pé ọ̀rọ̀ ọkùnrin o kò ṣeé gbé sórí, ibi ni o gbé sí. Alàgbé o, kí ni sójú yóò ti já.
Ṣorí ń tí wọ́n tiẹ̀, àbọ̀ abálọ̀rọ̀ jọ má bínú, níbo ni ibo náà wà?
Ọ̀nà ẹ̀yàn yìí.
Òkú àkọọ́lẹ̀ ẹ kọ́ra yín lọ. Orí yín ò bá yín ṣe. Ibi ní ìjókòó sí tẹ́ ti wá bá mi. Ọlọ́run ti ẹ̀gbọ́n náà yìí.
Olórí ibú ọmọ ìdá.
Bóde o!
Èyí bóde.
Ẹlẹ́sẹ̀ òsì.
Ẹ̀rù ló ń bà á.
Àní o bóde.
Kẹ́rù àwọn ọba náà ni.
Fèyí bóde o.
Kí ló dé?
Fèyí ọmọ ọmọ yín, òun là ń béèrè, ẹ wọlé kẹ́ pè síta fún wa. Àti débí lánàá ò bá láṣẹ wálé nù.
Kí ni tẹ́ fẹ́ rí fún?
Ẹ wò ó, ẹ bá mi sọ fún Fèyí yín, ọmọ àbí ìpàbẹ yín. Èmi ò fọkọ báyọ̀ ṣeré o, kó fi ọkọ mi sílẹ̀, olólùfẹ́ mi, mi fi báyọ̀ ṣeré rárá, ẹ bá mi sọ fún tí ẹ bá fi ojú sunkún ọmọ, kó má dọ́dọ̀ ọkọ mi mọ́ o.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ fojú sunkún ọmọ. Jọ, Ṣaléwá. Àbí ọkọ lọ dúró yìí?
Èmi náà ni.
Ọmọ yẹn lùbọ́ lókè odò.
Ìgbà wọn wá ń kọ́.
Àtòkè odò ló ti wá.
Bẹ́ẹ̀ ni o, torí olólùfẹ́ mi ni, kó fọkọ mi lẹ̀.
Ẹ máa gba náírà mi kalẹ̀. Ẹ wò ó, ṣé o rí? Ebi ọmọ kan tí rù wọ́n ní tí ọmọ ọmọ tèmi lè gbà mí mọ́ o. Mí mọ́ o. Ní sùúrù, má ìpara rẹ o. Ní sùúrù o. Ẹ wá rántí pé sójà ni bàbá ọmọ yìí.
Nìkẹ́nẹ̀.
Sójà ni tí nǹkan báyìí lè ṣọmọ ọmọ mi. Gbẹdùgbẹdù àgbowó àgbàdo lọ́wọ́ àwọn òbí yín. Wò ó, èmi ò ní sọ pé fojú sunkún yín o, ṣùgbọ́n màá rán yín níbi tí àwọn ẹgbẹ́ yín lọ. Ibi táwọn ẹgbẹ́ yín táwọn òbí ẹ̀ lọ, àwọn aláìlẹ́kọ̀ọ́ bíi ti ibi tó ń gbé lọ, màá rán yín níbẹ̀.
Ẹ ká fi sílẹ̀ báwọn, ẹ ká fi sílẹ̀ báwọn. Ẹ̀wọ̀n ẹ̀ sọ́pẹ́ fẹ́ fi kíní kankan. Àwa, èmi Ṣaléwá, Ṣaléwá kan ìjọ̀gbọ̀n kan, Ṣaléwá kan òkè odò kan. Ẹ̀yin lè fi, ah, Láyọ̀, jẹ́ ọmọ.
Ah, ojú yìí sì tà mí. Ẹ fẹ́ máa fi sójà kó alómi ọbẹ̀ jẹ àbí? Ah, ṣé ẹ rí, tẹ́ ẹ bá kìlọ̀ fọmọ ọmọ yín tó bá kọjá àyè rẹ̀, á fojú rẹ̀ hàn ìmọ̀.
Ẹ jẹ́ náà, màmá.
Ọmọ àbí ìpàbẹ́ ọmọ òsì tẹ́lẹ̀ bí.
Ẹ jẹ́ ni mo tí bá jù ní ọdún, tí bá jù ní ọdún, ẹni, ọdún ọdún máa fẹ́.
Jókòó rẹ̀.
Ẹ bá mi gẹ́ẹ̀tì oúnjẹ. Ẹ tún rántí gbé abọ́ oúnjẹ tẹ jẹ láàárọ̀ kẹ́ tó kúrò nílé ni.
Ah. Oh. Wait, jókòó. Wẹ́mí!
Oh, babe, you are back. Sorry, I was just taking a nap, jàre. Mo kò ti dé. Ah, Uncle Peter. Ẹ káàbọ̀. Ṣé wàá pa?
Mo wà okay, mi dẹ̀ tún wà okay. Kí ni gbogbo eléyìí tó gbé síbi báyìí?
Babe, má bínú. Ṣé I was eating then ọmọ kan gbéra mi débẹ̀ bí kí n kàn ta díẹ̀ sọ fún un then. Mo kàn ń wo program kan, mo dé ní sùn lọ, mo dé ní kí n wọlé kí n lọ sùn. Mo gbàgbé ní jàre, má dà mí lọ.
But ó bá pack gbogbo bíi now, 'cause tó bá jẹ́ pé mi àti àwọn ọ̀gá mi la jọ ń bọ̀ tí òun ṣọ̀rẹ́ mi, báwo state wo ni o expect kan bá mi lé báyìí?
Ara lélẹ̀ mi, ẹ má worry, èmi ò ń ṣàlejò.
Ẹ ṣe jàre, Uncle Peter, bó tó bá ti yẹ pé òun bọ̀ pẹ̀lú àwọn ọ̀gá ẹ̀ báwọn colleague ẹ̀, you can as well pack it to the kitchen. Kò sí nǹkan tó wrong in bẹ́ẹ̀ náà, babe.
Kémi park ẹ̀.
Ẹ ó ní kó bóun gbé, ṣùgbọ́n pé boyfriend girlfriend lẹ́ méjì, olùrànlọ́wọ́ ló dẹ̀ kẹjọ jẹ́ fúnra yín. Irú bóun ṣe jẹun tán yẹn tó lóore òun, wọ́n wá dẹ̀ bá gbé, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Mo dẹ̀ sure pé kì í ṣe àkọ́ni tó máa bá ń clean up.
Ṣé jàre, Uncle Peter, yín mọ̀ tọ́jú obìnrin, you better learn from your friend. Mi ò rán láyè gbogbo.
Ẹ ṣe wá, ṣé bóyá ń lọ yẹn, just go in there and pack your things out. Ó tiẹ̀ kó máa lọlẹ̀ kó filé mi sílẹ̀.
Are you for real?
Yes.
Oh, Uncle Peter. Ó ní kí n pack things mi kí n jáde. Ebe kò tọrọ yín sọ.
Òun náìsí ni, ṣé tó bá pè mí ló ṣerú ẹ̀ fún, àbí tó bá pè girlfriend mi ló ṣerú ẹ̀ fún mi, irú nǹkan tó bó ṣe dúró yẹn, bẹ́ẹ̀ ni wàá ṣe délé nígbà tó máa deport èèyàn ni. Ṣé ẹrù ẹ tó wá fún ẹ privilege láti lọ kó yẹn, dispatch rider ló bá bẹ gbé wá lé yín.
I don't have time for all of this. I don't.
Yes. Kẹ́rù ẹ̀ tó máa kó kó jáde síta.
Ṣó mean ẹni?
Of course.
I should pack my things and Babe, Fọlá.
Pack your things and go.
Oh, Òun embarrass mi lójú ọ̀rẹ́ ẹ̀. Has it got into this?
Just pack your things and leave my house.
I'm tired.
Tí wọn náà á dà fẹ́ ìbẹ̀rẹ̀ tó wọ orí mi síbi yìí máa jọ ń ṣe nìyẹn.
Wo wo wo, jókòó jáde kọ́ńgò.
Mr. Lover Boy.
Ẹ ó tiẹ̀ da, ìyá Láyọ̀, ẹni à ń wà lọ́nà lákò ọ̀dọ̀ yín náà mò ń bọ̀ à. Ẹ wo, a kì í mọ lọ́wọ́ ajá ká pajá ẹ̀ ní nǹkan tí mo wá fún o, bíi bẹ́ẹ̀ kọ́, bíi bẹ́ẹ̀ kọ́, ẹ ti gbélé gbọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbin ni mo rí kí Láyọ̀ ọmọ yín kó wá sílẹ̀ mi wá pariwo lémi àtọmọ mi. Kò bá ọmọ mi ńlẹ̀, ọmọ mi ló wá wá, kò wá bá lèmi ló ń pariwo lé. Ṣé rí pé ṣòkòrí jìnnà sọ́rẹ́? Òun àtàwọn ọ̀rẹ́ kò sí àrà tí wọ́n fi mí dá, kódà wọ́n fẹ́ ya mí láṣọ. Ìyá Láyọ̀, ẹ tọ́ ọmọ yín o, kí Láyọ̀ sọ pé Fèyí fẹ́ gba ọkọ tòun, lòun àtàwọn ọ̀rẹ́ bá ṣígun wá. Wọ́n ṣígun wá náà tó bá lè ṣan fẹ́ pa ni.
Torí ọkùnrin.
Àìwá bá lé ọ̀lù ẹ fẹ́ lu èmi gan níbi tó ń pariwo lé mi dé.
Ṣé Láyọ̀ fẹ́ sọ pé òun ò mọ bẹ́ẹ̀ ṣe jẹ́ ni?
Ẹ wo, ìyẹn kọ́ ni mo bá wá o. Ẹ bá níwọ̀ gidi, ẹ fà á létí kẹ́ bá sọ̀rọ̀ níbi bá ti ń gbọ́. Tí ò bá ń ṣe pé tí mo ẹ ti gbélé gbọ́, tí ì bá yẹ pé tí mo wò mọ́ lára.
Ìyá Fèyí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìyá mi, ìkúnlẹ̀ mi rèé, ẹ má bínú. Ṣé ní bẹ́ẹ̀ ṣe fi ọ̀rọ̀ yìí tó mi létí báyìí, tí bàbá Láyọ̀ bá ti dé, máa fi tó wọn létí torí Ọlọ́run, ìyá mi.
Ẹ fìyẹn lẹ̀, má wọrí. Ohun tẹ̀mí wá sọ ní ká ẹ ṣe ọ̀rọ̀ tó bá tún pàdé ẹ̀ lọ́nà tí wọ́n tún dá ọmọ mi lọ́nà kiri, kọ́ mọ́ wá ní sinmi lọ́nà fún kíni.
Wọn ò ní dánrú ẹ̀ láṣà. Wọn ò ní dán orú ẹ̀ láṣà.
Àfi ká ẹ̀yà kọwọ́ ìbáṣọ, ẹ sọ fún níbi tó bá ti ń gbọ́. Kọ́mọ mi má lè rìn fún kíni, ó wà lọ́dọ̀ lọ́dọ̀ mi kó má lè rìn.
Ẹ má bínú.
Wọn ló gbọ́kọ àwọn ọkọjà, ọkọ bí ẹ mọ ìyàwó bí àfẹ, irú ìbàlọ́mọ ti máa lọ́kọ, irú ọkọ orí wọn ló ń wá. Ó dáa, mo ti sọ fún yín ṣá.
Yìí torí Ọlọ́run, ẹ má bínú o.
Mo ti gbọ́ o.
Abẹ́rẹ́ àwọn ọmọ tá ń tà ń bí báyìí torí Ọlọ́run, torí ọkùnrin. Wọ́n máa rógo báyìí o.
Grandma, ẹ jẹ́ n tètè sáré lọ.
Àbẹ̀kẹ́.
Màámi.
Má wàá jẹ́ kí lè ṣú o.
Mo ò lè pẹ́.
Ṣé o rójú ọjọ́ kó tó jáde? Àti pé mo bá fi rí ìdá mi lò, kò ṣe mí bí kò jáde. Bí kájọ ṣá máa wà lé, máa rojọ́, máa sọ gbogbo ẹ̀.
Inú ilé náà ṣàlàjọ wà látàárọ̀. Grandma, mo ò ní pẹ́. Mo ń bọ̀. Ẹ má worry.
Má pẹ́, má bẹ́ẹ̀ ṣe oúnjẹ lẹ̀. Má wojú mi sọ́nà, má jẹ́ kí lẹ̀ ṣú o. Ó ṣàfẹ́ mọ̀ gbòòrò kiri. Ó dáa, a lè ṣáà ní kó má jáde. Ṣé ń lọ bá ṣóúnjẹ?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kí n kọjá.
Ó ṣe gorí wa kọjá. Jẹ́ kí n sọ fún ọ lónìí, wọ́n lẹ́kọ̀ọ́ wọ̀ kí ní lọ́ráyé mọ́ o. Ó yẹ bọ̀ ọ́.
Àdán gbògede lẹ́gùn ọ̀yẹ̀lẹ́gbọ́
títìrì ní tìrì, títìrì ní tìrì.
ọ̀yẹ̀lẹ́gbọ́ Àdán ládọ́rí wù ẹlẹ́gùn ẹlẹ́yẹlé ẹlẹ́gùn ire ní kò rò máa rò bí ẹlẹ́gùn torí àbínú òde ní ẹlẹ́gùn ẹlẹ́gùn. Mo fẹ́ sọ̀kò má sọ̀kò, ẹ̀yà ẹlẹ́gùn ló ń fò. Má sọ̀kò má sọ̀kò, ẹ̀yà ẹlẹ́gùn ló ń fò. Má sọ̀kò. Ire ló ṣe kò ṣe bí ọmọ adániwù ló ṣe bí